Machine ẹ ń bá kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ jìyà ẹni tí ń bọ̀ lẹ́yìn ní máa jẹ́fà.
Ìjìyà ni ní máa ń jẹ́ fà.
Bẹ́ẹ̀ tó wá jìyà tẹ́ni tó wá jìfà ọ̀bà wa mọ iye ẹni tó jìyà, á inú ẹni tó jìyà ò ní dùn sí o. Lọ́wọ́ lọ́mọ yẹn o.
Lọ́mọ.
Àtọ́kọ́ yẹn kó náà wà lọ́mọ fi tayín.
Ló máa fi ta yín.
Kẹ́nìkan máa bú bàbá Ádámù Agége nísì, wọ́n máa bú bàbá Kàmálí, wọ́n máa bú bàbá Báàkì, wọ́n máa bú bàbá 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 bàbá, wọ́n máa bú bàbá mi, bàbá Rẹ̀kì, bàbá gbá, bàbá àwọn gbogbo bàbá Sàláhù Ẹdẹ, bàbá kọ́mọ bàbá tán ti kú tí wọ́n sì ṣe tí wọ́n lè ṣe.
Ló máa bú gbogbo wọn. Tí wọ́n ṣe ohun tí wọ́n lè ṣe.
Tó o bá bi kánà bàbá tí mò ń sọ̀rọ̀ wọn ìléèrè pé bó lẹ ṣe kẹ́kọ̀ọ́
Bó o lè ṣe kẹ́kọ̀ọ́ tó o bá bí àwọn bàbá yìí bẹ́ẹ̀.
sórí tiwa, àwọn ọmọ ọlọ́jẹ́ lẹ́yìn ẹ̀.
Tiwa ọmọ ló tún jẹ́ lẹ́yìn tí wọ́n.
Ó rò pé táwọn bá kọ́ ní tí wọ́n ń kọ́ yìí ni
Nǹkan tí wọ́n kọ́ yìí táwọn bá kọ́ wọ́n ó yà á rẹ bí wọ́n ṣe fẹ́ yà á rẹ lọ.
wọ́n yàrá ju bí wọ́n ti fẹ́ yàrá lọ. Ó yẹ kọ́ ọmọ yìí kọ́ ọmọ wàhálà táwọn kan ṣe ṣáájú, àwọn kan ṣe wàhálà ẹ̀ á sọ pé a máa tẹ̀lé wọn ní ẹ̀sìn gbogbo tí wọ́n ṣe, ṣùgbọ́n àwọn sọ pé ọmọ bú wọn.
Wọ́n sọ pé o máa bú wọn.
Ẹni tó bú wọn lẹ́nu jẹ́ mẹ́ta yìí ní ìsìn, ọmọ tó jù ń rí ní ìsìn báyìí. Àbí a bá sì ń sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá a ń táwa ń rí ọmọ sí nìyẹn o.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọmọ òdodo so máa àpẹkẹ́nu ló lùsì kọ́ ọmọ ìwà wáyà, ọmọ já wáyà.
Ó mọ òdodo. Àfẹ́kẹ́ni rẹ̀ ó lùsì kó máa já wáyà káàkiri.
Kìíní dá fọlábájá, kìíní kan ní kìíní kan, kìíní kan nígbà, kìíní kan làwó, kìíní kan làwó, ní àwọn ọ̀rọ̀ tí ọ̀dà tí wọn ò sì rán, wọn ò sì bí ọ lè rí ẹ̀ gan. Jí lọ yà lọ́bẹ̀ ìjọba nímọ̀ tó tù fáwọn èèyàn. Ní ìbá nímọ̀ tó tù fáwọn èèyàn, gbogbo ọ̀rọ̀ báwọn ó gbé sẹ́gbẹ́ kan ní. Ẹbí wọ́n tàkú là ń yán là ń bá yí látòní ní ìsìnká àti màbá yí tán ká tó pè wọ́n á sì rí báyìí. Síbẹ̀ lẹ́nìkan ti á máa ráyè pé tọ́lá àfa ti bẹ ní kìnìún bẹ̀ wọn. Mo tẹ́tẹ̀ àfa ti bẹ lọ́wọ́ yẹn mọ̀ máa ń yàn ọmọ àìnà pé ìbàjẹ́. Tó bá fẹ́ ṣe mọ̀ máa ń yàn ọmọ àìnà wí dáadáa. Tó bá fẹ́ ṣe mọ̀ tẹ́tẹ̀ ọmọ wí dáadáa. Mọ̀ tó bá débi Fatiha nù Al-Qur'an yọ pé iyyaka na'budu wa iyyaka nasta'in. Nasta'in ní ọmọ kanú Qur'an. Tó ọmọ pé nǹkan ń ṣe ọba wọn.
Nǹkan ti ń ṣe ọ́.
Ibi tó yẹ kó o fi súnmọ́ Ọlọ́run kó o pe àìnà dáadáa o ò ṣe mọ́. Ibi tó tún fi ń kọ́ lọ lọ́hùn ló ti wá máa àìnà pé mubtadi' mumayyi' yóò tó fún yáwó yẹn ṣádà dáadáa, yóò tó fún ṣádà mumayyi' à sọ́rọ̀ ẹ o.
Sọ́ra rẹ̀.
Ọ̀rọ̀ súnà ìṣe báwọn.
Súnà ìṣe bá wọn.
Àwọn ẹni àná tí wọ́n gbé súnà gan-an rù, tí wọ́n gbé rù téńté báyìí.
Àwọn ẹni àná tí wọ́n gbé súnà rò téńté.
Ara irú súnà wo lọ fẹ́ ṣe ṣáájú Ibn Taymiyyah?
Rahimahullah.
Irú súnà wo lọ fẹ́ ṣe ṣáájú àwọn Ibn Qayyim?
Rahimahullah ta'ala.
Irú súnà wo lọ fẹ́ ṣe ṣáájú gbogbo àwọn bàbá Ibn Baz? Àwọn bàbá tí wọ́n tó ń bẹ láyé ní ìsìn náà tí wọ́n tó ń bẹ táwọn náà tó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Àwọn ọ̀yà yàkuyà báwọn wọn ọ̀sọ̀sọ́kúsọ báwọn wọn ò sì rà wá bẹ́ẹ̀ ní tiwa.
Wọ́n ò yọ yàkuyà bá wọn.